Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú ojú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Governor Dàpọ̀ Abíọ́dún àti lórí nǹkan tí mo sọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ sọ pé bóyá wọ́n ti fún mi lówó, bóyá mo ti gbowó, bóyá kinní kan, bóyá mò ń wá political appointment. Ẹ mọ̀ mí. Lára àwọn tọ́lọ́run ṣàánú fún nínú ìlú yìí ni mo wà. Mi ò dẹ̀ ní plan. Mi ò ní, ibi tí màá ti gba pension mi ni mo wà yìí. Ẹ má wulẹ̀ bother ara yín. Àmọ́ Nàìjíríà náà forí mi sọlẹ̀ sí. Kì í dẹ̀ ń ṣe pé gbogbo èèyàn ló fẹ́ràn nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, ẹ má jẹ́ ká sọ professionalism dànù. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé pé a ní láti bọ̀wọ̀ fún àwọn tó bá yẹ ká bọ̀wọ̀ fún. Kò sẹ́ni tí ò kí ń bínú. Èmi náà máa ń bínú, but tí mo ṣe bá ṣe ń bínú tó, bí ọ̀rọ̀ àlùfàǹṣá ká máa ṣépè, ká máa bú ẹni tó ṣe pé kíní, mo máa ń ṣọ́ra gan. Ṣé ó ti yé yín? Mi ò mọ Dàpọ̀, mi ò mọ Governor Dàpọ̀ Abíọ́dún rí. Ọlọ́run dẹ̀ rí mi, mi ì meet wọn rí. Èmi kò sọ tèmi gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ni. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ní ẹ, a mọ̀ pé àwọn kan support, ẹ̀yin kan ní pé nǹkan tó da. Àbòsí yín, àbòsí yín, Ọlọ́run kó ṣàánú yín. Kí ni ó gbalé bàbá mi, ó ta estate bàbá mi, ó ta estate bàbá mi, ó gbalé bàbá mi, ó fún Fọlákẹ́ lówó. Báwo nìyẹn ṣe concern nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ogun State tí arábìnrin yẹn ń sọ pé Dàpọ̀ Abíọ́dún ta lé bàbá mi, ó ta estate bàbá mi, ẹ wọ́ tó ń kówó fún Fọlákẹ́? Báwo nìyẹn ṣe concern nǹkan tó ṣẹlẹ̀ ní Ogun State? Tó bá ń bá governor wípé nǹkan tí governor ṣe pé okay, kò sí ambulance on site níbi tí kinní yẹn ti ṣẹlẹ̀, nǹkan kan ọ̀tọ̀ nìyẹn. But tó bá ti ń di pé personal thing, ó ta lé bàbá mi, ó ti ń ó fún Fọlákẹ́ lówó, irú wo fún Fọlákẹ́ lówó yẹn sìn, ìyẹn lè dá lérú. Àfi tó bá jẹ́ pé ìyàwó Governor Abíọ́dún ó lọ́wọ́ sí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí ọkọ wọn. Tí ò bá jẹ́ yẹn, irú wo fún Fọlákẹ́ lówó, ó lè dá lérú. Ìwọ náà, ẹni tó dẹ̀ sọ náà wà ní ilé ọkọ. Ó ta lé bàbá mi, ó ta estate bàbá mi, ìyẹn ti ń di personal vendetta. Ó ti ń kúrò lórí wípé ẹ tú ìlú ṣe. Nǹkan tá à ń sọ nìyẹn. Náà dà pé èmi ti kúrò lẹ́ni gbogbo nǹkan tẹ́rí mi tí mo ṣe campaign tí mo ṣe fún APC nígbà mi ìgbà kọ́bọ̀ èpìnì lọ́wọ́ olóṣèlú kankan rí. Mi ò yó, ebi ò pa mí, mi ń ṣe jura mi lọ. Ìjọ́ tí mo ti wọ̀lú yìí, mi ì lọ club rí, mi ì lọ party, mi ì lọ́rẹ̀ẹ́, mi ì báyàn ṣe. Mo wà ilé mi, mo wà comfortable nínú ilé mi. Lára àwọn tó dẹ̀ níṣẹ́ tó tọ̀ṣẹ́ iṣẹ́ gidi nílùú yìí, lára wọn ni mo wà. So tí n bá kọ̀ sọ̀rọ̀ pé ah ah, professionalism, see, during COVID, wọ́n gbé mi lọ síbi kan tí mo ti lọ ṣiṣẹ́ ńgbà yẹn, mo ń ṣe apprenticeship. Wọ́n á gbé mi lọ sí ibì kan níbi tí mo ti lọ ṣiṣẹ́. Ṣé mo pé àwọn èèyàn kú gan? Ìkan nínú àwọn èèyàn, ìkan nínú àwọn tí mò ń bá ṣiṣẹ́ wá kú. Kí n tó débi iṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì, wọ́n á ní ká lọ wẹ̀ fún so that porter lè wá gbé lọ sínú kínní. Níbi tá a ti ń wẹ̀ fún, àwa méjì là ń wẹ̀ fún. Mo bá ń sọ, mo bá ń refer sí as thing because mo fi pé onítọ̀hún ti kú náà, pé ó ti kú, kò sẹ́mi nínú ẹ̀ mọ́. Wọ́n summon mi, wọ́n pè mí sí panel, but mi ò mọ̀ kankan gbà yẹn, mo ṣẹ̀ ń bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Wọ́n summon mi, wọ́n dẹ̀ correct me. Even kò no matter ẹni tó bá ń bá sọ̀rọ̀, kó jẹ́ ẹni tó lè bí ni, wàá ṣì address as Mr or Mrs. Kámbèlè tí ẹni tó wà ní public office, ẹni tó wà a sitting governor, wàá ṣì address ẹ as Mr or Mrs. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ má jẹ́ ká sọ professionalism nù. Gbogbo èèyàn lára ń ta. Mi ì dẹ̀ ṣe láti ṣé máa kúrò lẹ́kọ̀ọ́ tí mo máa dé sí máa lọ sí Ogun State lọ meet Governor Dàpọ̀ Abíọ́dún ni. Àní nǹkan tí ò bá da ò da là ń sọ. Àmọ́ Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe lóòótọ́ sílùú yín, ẹ try láti ṣe. Gbogbo àwọn rẹ́dẹ̀rẹ́dẹ́ tí wọ́n fi ń rẹ yín lára yìí, Ọlọ́run ti fi aṣọ àpọ́nlé, aṣọ ìwọ̀ yín ju wípé kí ayé kan máa da epo sáàlà yín lọ. Ẹ ṣe nǹkan tó bá yẹ kẹ́ ṣe sílùú. Nǹkan tó bùyàn kù, tó bu ìlú kù ni wípé ládùúrú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ká má tiẹ̀ rí ambulance Títí títí tó wá gbé wọn, ká má rí ambulance, ká má rí first àwọn oní first aid kìíní bẹ́ẹ̀, officers níbẹ̀, ká má rí. Ó dàbí pé ó pẹ́ gan kọ́lọ́pàá gan tó débẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Anywhere tí accident bá ti ṣẹlẹ̀ ní bíbá, kò bá jẹ́ inú oko, kò bá jẹ́ inú igbó, wàá rí bí point of call, first point of call tó máa pè tí ambulance bá ti wá bá ẹ. And kò sí ìlú tí wọ́n ti kí ń fẹ́ overspeed, but tí speed limit bá ti wà, irú ládùúgbò sí òògùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ 30 làwọn máa ń sá, nísìnyí ò gbúdọ̀ sá ju 20 lọ. So tí speed limit bá ti wà, àwọn tán dẹ̀ ti rí pé àwọn èèyàn tó bá go above ẹ̀, wọ́n prosecute wọn. Ẹ rí pé àwọn èèyàn máa caution ara wọn. Ibi tá a ti blame ìjọba nìyẹn. Wọ́n lè overspeed lóòótọ́, ṣùgbọ́n ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n lè overspeed, because tí speed limit bá wà, irú driver tó ń mọ̀ yẹn, ó mọ̀ pé òun lè ṣẹ̀wọ̀n tóun bá overspeed. So irú àwọn nǹkan báyẹn, ẹ put it in place. Ambulance náà, ẹ jẹ́ kó wà ní strategic point. Kò dáa. Èmi ò gbàgbọ́ pé Ogun State ò ní ambulance kan. Mo gbọ́ ni, mi ò gbà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ try, ẹ gbìyànjú. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ jẹ̀bi. Ọlọ́run ò ní depo sáàlà yín. Ọlọ́run ò ní ẹni yìí ní yín. Ọlọ́run ò ní sọ yín dẹni ẹ̀tẹ́. Ẹ fún àwọn aráàlú yín ní ìrọ̀rùn. Ẹ ṣe nǹkan tí wọ́n ń fẹ́. Wọ́n ní ẹni tó bá ṣe pé kinní kò kí ń rìn lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ elépo, ẹni tó bá wọṣọ funfun. Ẹ má jẹ́ kí àwọn èèyàn, because tí ara bá ní àwọn aráàlú lóòótọ́, wọ́n á depo sí àlà yín. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí a bá fi sí ipò, aṣọ funfun lẹ wọ̀, ẹ má jẹ́ kí àlà kó dà sí, ẹ má jẹ́ kí epo kó dà sí. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ jọ̀ọ́, ẹ ṣe nǹkan tí ó yẹ kẹ́ ẹ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ máa address wọn náà, ẹ má gbàgbé pé àwọn èèyàn ń wò yín. Injury to one is injury to all. Kò sí governor kankan tó wà duty bound láti ní any relationship pẹ̀lú ẹ̀ tán bá fẹ́ ní relationship pẹ̀lú ẹ̀. I'm telling you, tán bá fẹ́ ní relationship pẹ̀lú anybody, wọn ò wà duty bound láti ní relationship pẹ̀lú ẹ̀, because tán bá dẹ̀ ní pẹ̀lú ẹ̀, kò ń ṣe dandan ni kò ní relationship pẹ̀lú wọn directly. Torí ẹ̀ náà ṣe ní PA, torí ẹ̀ náà ṣe ní special adviser, torí ẹ̀ náà ṣe ní other kìíní téèyàn lè contact. So téèyàn bá decide láti má ní anything pẹ̀lú èèyàn, ìyẹn ò yẹ kó fa wàhálà. But ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin governors, ẹ try láti, ẹ gbìyànjú láti fún àwọn èèyàn yín ní ìrọ̀rùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ẹ jẹ́ kí Nàìjíríà gbé. Èmi ò sí nínú àwọn tó ń sọ̀rọ̀ nítorí nǹkan tó máa jẹ o. Mm-mm. Mm-mm. Èmi ò sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, èmi ò sí nínú èèyàn bẹ́ẹ̀ yẹn. But nǹkan tí ò bá dáa kò lórúkọ méjì, kò dáa ni. Ẹ káàárọ̀.